Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my
Ijó ò lẹ rí tó ever sọ tó ṣe ok àti ẹ̀ believe ok, jẹ́ ká ní ìgbàgbọ́ pé ó dẹ̀ ti sọ ọmọ di content. Ọlọ́run ti fún ẹ lọ́mọ tó ti fi ń ṣe content ayé.
Content.
Ọmọ ti wá di content, ó wá rí content tó wà tó wà educative.
Ó ti sọ ọmọ yẹn di parlor dog. Content.
Ó rí content tó mú ọpọlọ wá. Ó wá jẹ́ àwọn content tí ò ní túmọ̀ ló ń fi ọmọ yẹn ṣe, ló ń fi ọmọ yẹn ṣe. Ọmọ jọ ń pàkìdí every small thing. Ẹ sọ pé ẹ̀ ń ṣe remembrance, orí ọmọ nìkan ni ẹ focus camera sí. Kí ló ṣẹlẹ̀ gangan? Hmm? Kí ló ṣẹlẹ̀ gangan? Ọmọ yẹn á wá máa rí different people. Different people will come, and those people that will come, they are just coming to flash things. Wọ́n kàn fẹ́ flash ẹ̀ pé, "Ah, ọmọ celebrity ni, let us flash things." Ẹ ní jẹ́ kọ́mọ yẹn lè ronú ayé ẹ̀ pé ayé pé méjì o, pé you ẹ kàn fẹ́ da system ọ̀pọ̀ kádàrà ọmọ yìí ó ti mú kádàrà tiẹ̀ wáyé. Don't come and manipulate the child again. If you focus on yourself, if you cannot focus on yourself, báwo ló ṣe fẹ́ tọ́ ọmọ yìí? Ó wá sọ pé, "Ah, Liam, your papa bad o, your papa bad o." Báwo lèèyàn ṣe máa sọ irú nǹkan yẹn sínú memory ọmọ?
Your papa bad o.
Àbí ẹ̀rí fídíò yẹn ni nínú mọ́tò tó ní "Your papa bad o, your papa bad o."
Ẹ wò, ẹ máa wo ọmọ ń Ọmọ ń ṣọ́ọ̀bù náà kù. Ìwọ lọ́hùn.
Ah, èèyàn ò ní kéèyàn má bọ́mọ ṣeré. You can play with your child, but ó gbọ́dọ̀ jẹ́ inú play yẹn náà, ọmọ yẹn gbọ́dọ̀ lè pick positive attributes, ọmọ yẹn gbọ́dọ̀ lè pick positive things of life. So nísìnyí kọ́mọdé school sí, "Ah, how's your dad?" "Ah, my papa bad o, my papa bad o." Ṣé ìyẹn ni kọ́mọ lọ máa sọ ni?
Imagine, ó ti ń kọ́ ọmọ ní ṣọ́ọ̀bù náà kù. Ọmọ kan tí wọ́n tó yí ń dẹ̀ṣẹ̀. Ṣe ìwọ lọ́hùn. Ó ti ń kọ́ ọmọ yẹn lẹ́ṣẹ̀.
So imagine, ẹ máa wo irú life tọmọ yẹn máa live. I just pity the boy, I pity the boy. Ọlọ́run, Ọlọ́run kò ṣàánú. It is well. Let me rest here and listen to others.
Yeah, ẹ ṣeun. Star Zainab, ẹ káàárọ̀. Prince Ade, Ṣínàlá. Hello. Ẹ jọ̀ọ́, kí ni hello? Ọ̀ṣà lè ti sùn ni.
Hello, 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 hello.
Èmi ò sùn o, mò ń bọ̀ wá nísìnyí.
Ẹ bá wo gbogbo content tó ń ṣe náà. Hello, hello, ọ̀rọ̀.
Yeah.
Hello. Ẹ bá wò ó, ibì kan náà sọ pé Liam kẹtàn, Liam kẹtàn, ó wá ń kọrin fún ibi tó ó ní Liam kẹtàn, Liam kẹtàn, ìyẹn dúró àtúbọ̀ sórí Liam, DNA is a must, DNA is.
Yeah, hello ma.
Ẹ jọ̀ọ́, ó wá ṣe Ọlọ́run, kọlọ́run kó gbà wá o. Ojú ọmọ yìí ti rí láyé o.
Ah,
Ojú ọmọ kékeré yìí, ó ti rí nǹkan tí àgbàlagbà mi ò rí láyé.
Ah.
Ojú ọmọ kékeré yìí, ó ti rí nǹkan láyé. Mo fún lórúkọ oríṣiríṣi, èmi ò wá rí nickname tó Bó tiẹ̀ fẹ́ fún ní nickname, nickname wo ló fún sí tó jórúkọ gidi téèyàn lè vouch pé, "Ah, my son is a king"? Ó sọ pé "My son is a king, he is a precious boy." Ó wá Liam kẹtàn. DNA is a must ní àwọn nickname tó wá ń fún ọmọ kan, ọmọ kékeré. Ah.
Òkú ọmọ yẹn ní nǹkan gidi, òun kọ́ pé kó máa ṣọ́ọ̀pù náà kù. Imagine.
Especially ó tó wá dé ọmọ ọkùnrin, ọmọ ọkùnrin for that matter. Okay, tí ọmọ tó ńgbà tí ọmọ ìbá dàgbà with all those things in his memory, ẹ jọ, báwo ló ṣe fẹ́ train àwọn àbúrò ẹ̀?
Àbí o.
Àbẹ́ ẹ̀ mọ̀ pé ẹ̀gbọ́n, especially first born, ó ní influence lórí àwọn àbúrò ẹ̀ dáadáa. Ọlọ́run má ṣe lámúgbó o. Tó bá dàgbà ń sì tó di amúgbó, ó ti bọ́ sí problem kan ní one chance.
Ó tí wọ́n máa mú gbó níwájú ọmọ yìí náà. Pé ìwà yẹn tó máa gbé wájú ọmọ yìí.
Ah.
Ọmọ yẹn gan look healthy gan. Wọ́n pé ló ń darí wọn.
Kò look healthy, ọmọ yẹn ò look healthy.
Yes, na yeah.
Kò look healthy.
Kò mọ́ ọmọ yẹn lọ sí páàkì gan.
Kò lọ school, kò jẹun gidi, kò kò train ẹ̀ ní ibi tó dáa.
Kò mọ́ ọmọ yẹn jáde gan lọ síbi.
So ọmọ ò lè relate pẹ̀lẹ́ lòmíì, o kéjì ẹ̀ pa. Ah, ó ga o.
Kò mọ́ ọmọ yẹn lọ síbi àbí park, ibi àbí Shoprite, ibi táwọn kékeré máa ń lọ, kò ń mú lọ.
Ọlọ́run jọ̀ọ́ o.
Ọ̀dọ̀ Ìyábọ̀ Òjó nìkan ló máa ń gbé.
Gbogbo ilé, ẹ kú ojúmọ́ o. The music, ẹ kújọ́ mẹ́ta.
Ẹ rà wà.
Ẹ wò, ẹ má mo kúkú máa ń rí request yẹn wò, network ọ̀dọ̀ mi yẹn kò strong rárá, ìtọ́ ẹ̀mí kì í fi accept ẹ̀. Ẹ ra sà, ẹ ra màmú, kí gbogbo ilé o, a kú ojúmọ́ o. Justice for Mohbad o. Ẹ jọ, ṣé Wùmí bó ṣe wà yẹn, ṣó òun ráyè pé kínní láti máa kọ́ ọmọ, láti máa train àwọn? Gbogbo nǹkan tó fẹ́ fọmọ yẹn ṣe náà ló ti fi ń ṣe yẹn. Ìkejì ló dẹ̀ tún ti gbé sínú yẹn. Tó bá yẹ pé ó ti lóyún náà lóòótọ́ àti lódodo, bó ṣe máa táwọn yòókù náà nìyẹn. Bó ṣe tọ́ Liam náà ló ṣe máa táwọn yòókù. Ṣé Wùmí, ẹ jọ, kí nìyẹn ń wò? Ṣé yẹn ò lè gbọmọ lọ́wọ́ ẹ̀ nì? Ẹ o dẹ̀ sọ pé yẹn ń gbàdúrà fún ẹ, abiyamọ gidi nìyẹn. Ṣé yẹn ò lè gbọmọ lọ́wọ́ ẹ̀?
Ìyá ò sàn náà, ìyá ò better o. Ìyá ò lè gbà o because kò sí difference.
At least kò sí bí gbogbo nǹkan ṣe fẹ́ rí tó pẹ̀lú gbogbo nǹkan tó máa ń face lọ́wọ́lọ́wọ́ báyìí. Definitely ìyá Wùmí yẹn náà, olórí burúkú abiyamọ ni, because ọmọ going to 2 years kò tí ì bẹ̀rẹ̀ school. Ẹ wá mọ́mọ ẹ tiẹ̀ tí wá kọ́ ọmọ ní nǹkan dáadáa, ẹ wá ní kó máa ká ṣòkòtò, kó máa ṣọ́ọ̀pù náà kù. Irú life wo nìyẹn? Ṣé nǹkan tó yẹ kó máa kọ́ ọmọ nínú ilé nìyẹn? Ìgbà tó bá yá ni tó bá máa fi pé 3 years nísìnyí, ìyẹn náà máa wégbó. Wọ́n ní kó ṣe fọ́mọ ìdílé mi máa padà wo.
Kò ń gbọ́mọ yẹn lọ sí church gan, kò ń gbé lọ mosque, kò ń gbé lọ. Ayọ̀ Ọlọ́run. Kò gbọ́mọ yẹn lọ sí ibi táwọn ọmọ kékeré wà rí.
Ìyá Mohbad ti sọ náà tẹ́lẹ̀ pé kí n lọ church, kí n lọ mosque.
Ga ọ̀ wọ́n jí báwo lọmọ ọdún kan ṣe máa ti máa ṣọ́ọ̀pù náà kù. Ah, òun yà sàn kò kí ẹ̀ ń pa ọmọ yìí àtọ̀ wàláì tàláì, kò kí ẹ̀ ń pa ọmọ yìí.
Kò kí ẹ̀ nípa ọmọ yẹn. Nǹkan tó fẹ́ máa fọmọ yẹn ṣe olóò ti fi ń ṣe yẹn. Ó fẹ́ máa fọmọ yẹn kẹ́wọ́ káàkiri ni. Ó sọ ọmọ yẹn di handbag. Ẹ wò bọ́mọ yẹn gan ṣe rí, ẹ wò bójú ẹ̀ ṣe rí yóró yóró yóró. Ẹ ó wá ń gbọmọ sá káàkiri. Èyí school òjè kọ́mọ lọ, ọmọ ò ní àmójútó gidi. Ẹ Wùmí, ìṣẹ̀dá ọmọ ẹ̀ máa bí ẹ́ léèrè o, torí ọmọ ọlọ́mọ wálé ayé ẹ̀ láti wá ṣayé ẹ̀ ni. Kò dẹ̀ sí nǹkan tó bá ṣe fún 20 ọdún, ọmọ yìí sì máa padà bá, because mi ò mọ bó ṣe fẹ́ ṣe pẹ̀lú life ọmọ yẹn.
Nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀ yìí, ẹ máa wo ọmọ yẹn tó bá fi lè dàgbà, tó bá fi lè rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, àìfẹ̀mọ̀ kọ́mọ yẹn má parẹ́ fúnra rẹ̀, because àti kékeré ọmọ yẹn ló ti bẹ̀rẹ̀ sí ń fayé ní ọmọ yẹn lára. Ìtọ́jú tó péye kò sí nínú ayé ọmọ yẹn. Ẹ ò jẹ́ kọ́mọ nǹkan tọ́mọ wá ń ṣe láyé títí ẹ̀, ò jẹ́ kọ́mọ yẹn lè ṣe. Ó mọ̀ bóyá látara ìwé lọmọ yẹn ti máa dèèyàn gíga. Ó mú ọmọ lọ́mọ, ó fẹ́ ó múra jọ, ó sọ di rádaràda. Ìyá ẹ̀ dẹ̀ wà ń bẹ̀ yẹn, ó wà ń bẹ̀ yẹn, kò lè pè é kó pè é kọ́ sí kọ́nà, kó ní jẹ́ ká gbọ́mọ lọ sí school gidi, standard school gidi. Ókè, má lọ máa dúró tọmọ yẹn ní school. Ẹ tún ṣe ó tún lè ó ìyá ẹ̀ náà kò tún lè má ìdí àyẹn wá. Ẹ wá mú ọmọ, ẹ wá sọ di kinní. Ọjọ́ wo ló tó fẹ́ gbé ọmọ yẹn dì? Ẹ ò jẹ́ kọ́mọ yẹn ráyè ìṣẹ̀lẹ̀ ayé ẹ̀, ò jẹ́ kó use mọ́ àwọn kékeré ẹgbẹ́. Playground lásán ò jẹ́ kọ́mọ yẹn lè lọ. Ọmọ yẹn ò lè ṣeré pẹ̀lú àwọn bébí àwọn set ẹ̀. Ah, Wùmí, ayé ẹ̀ ti bàjẹ́ o. Ẹ ti wàá jọ náà, ẹni tó fún un lóyún, tí ìbá ṣe pé orí ẹni tó fún un lóyún, orí rẹ̀ ti burú pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ tó wà lọ́rùn Wùmí. Àbúrò bí tó bá fún un lóyún, ẹ̀wọ̀n tó wà wájú Wùmí ẹ̀, Wùmí ò ní lè lọ sẹ́wọ̀n, because mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀. Sister Tẹ́ni, wọ́n fẹ́ wo fídíò yẹn pa lánàá. Èmi gan rí fídíò, mo rí pé ó ti sanra sí nínú kinní yẹn, nínú fídíò yẹn.
And bàbá dẹ̀ sọ ní pé àlè ló pa Mohbad.
Ẹ̀ẹ́n, bàbá ọpẹ́ dẹ̀ ń sọ yí pé àlè ló pọmọ òun. Èyí ọmọ ò gbé sílẹ̀. Ṣé kìí tí máa fara wọn báyìí? Ìgbà wo náà ni Mohbad kú tó ti sáré lọ ń gboyún?
Ó tó ti ń
Ẹ ok, Ọlọ́run dẹ̀ ṣeun, Ọlọ́run ṣeun. Ó kú ti sọ, ó ti sọ ńjọ́ yẹn pé ìgbà tẹ́ ẹ délé, Mohbad fẹ́ bẹ́ẹ̀ sùn bọ̀, ó ò gbà fún, àbí ó ṣáà lè sọ pé Mohbad ló fún ẹ lóyún kó tó kú. Alihamdulilayi, adúpẹ́ fọlọ́ nípa tìyẹn, torí oyún òkan ò lè dé kó wá sọ pé Mohbad ló lóyún, kò possible, torí òkú padà sọ ní coroner inquest. Ẹ Wùmí èso ọmọ gidi o.
Even tí Mohbad bá ṣe nǹkan lọ́jọ́ yìí, ó ti lé lọ́dún, madam.
Má.
Madam, even tí Mohbad bá ṣe nǹkan kan lálẹ́ ẹjọ́ yẹn mà, even tí Mohbad bá ṣe nǹkan kan lálẹ́ ẹjọ́ yẹn mà, ó ti lé lọ́dún kan, so kò ṣẹ̀ṣẹ̀ oyún ò ṣẹlẹ̀ wá póṣù 3 4 ń dà yìí, ó ti cancel gbogbo ẹ̀.
Wo ìta tó fi ń dúpẹ́ láyè yẹn nìyẹn, ìta fi ń dúpẹ́ ní àyè yẹn ò nìyẹn. Àwọn kánkọ̀sẹ̀, àwọn blogger yẹn náà dẹ̀ ti sọ wípé báwo ni wọ́n ṣe mọ̀ pé ó ti lóyún. Tẹ́mi gangan ló sọ fúnra rẹ̀, definitely ó ti lóyún lóòótọ́. Wùmí, àsọkalẹ̀ ayọ̀, ìwọ tó rù náà wàá lọ ni wàá sọ, wàá dẹ̀ lọ sọ nínú prison ni. Wùmí, ó dájú gidi gan o.
Zẹ́yì Zẹ́yì, ṣé kò sú yín ni? Over one year ń ṣépè fọmọ ọlọ́mọ. Ilé ayé ń ṣe tí Wùmí bá lóyún, ṣọ́kọ ẹ ló lóyún fún ni. Fi Wùmí lẹ̀.
Ayé ẹ̀ máa bàjẹ́ ni.
Fi
O ò ní ṣoríire, ayé ẹ̀ máa bàjẹ́ ni, wàá ráre kẹ́ ayé ẹ̀ ni. Irú ìyàwó obìnrin lọ́lọ́mọ bá mi tarẹ̀ sí ọmọ ẹ̀ lágbára Ọlọ́run, ó ṣòfò ni, o ò ní jèrè. Ìwọ olórí burúkú aláyé bàjẹ́ yìí, ẹ̀yin olórí burúkú, ẹ̀yin lẹ́sìn òsì, olóṣì, àwọn apọkọjáyé, olórí burúkú, aláyé bàjẹ́, ẹ̀yin tẹ́ pé ẹ̀ ní jèrè tọmọtọmọ yín yìí, olórí burúkú, olóṣì. Wùmí pa ọmọ ọlọ́mọ, Wùmí pa ọmọ ọlọ́mọ, ó pa ọmọ ọlọ́mọ, ó sọ ó dẹ̀ péré lábíamọ. Ó ní soríire. Wò bọ́ ṣe jẹ́ wálẹ̀ yẹn, wàá lọ kú ni, wàá ṣòfò ni, wàá lọ ráre ni, wàá lọ kó sẹ́nu mọ́tò bó ṣe bọ́ ṣe jẹ́ sílẹ̀ yẹn. Ó ní soríire. Ọmọ ẹ náà máa lọ pàdé ìyàwó bí Wùmí, lọ́mọ rẹ obìnrin máa lọ, ọmọ rẹ ọkùnrin máa lọ pàdé lágbára Ọlọ́run. Ó ṣòfò tìrantìran ni, gbogbo ọ̀run ẹ ti parun. Bó ṣe wá sókè láàárọ̀ yìí, àwọn ọmọ ẹ máa já wálẹ̀ ni, wọ́n máa fẹ̀mí àwọn ọmọ ẹ dí títì ni. Wo lórí burúkú olóṣì yìí, èèyàn abiyamọ rádaràda yìí, bó ṣe wá sókè yẹn, wò ó, ayé àwọn ọmọ ẹ máa bàjẹ́ ni. Irú ìyàwó Wùmí lọ́lọ́run máa bá mi tarí sáwọn ọmọ ẹ lágbára Ọlọ́run. Kò ń gẹ́ tí bàbá Mohbad ṣe yẹn, ìwọ náà máa ṣe irú ẹ̀.
Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin olòṣì yìí, bẹ́ẹ̀ ṣe wọ́n máa rìn kú nìyẹn, tẹ́ máa lọ padà lọ pa, tẹ́ máa padà lọ pa sán ayé dànù.
Wọ́n ṣe pé jù ó ti jẹ́ káwọn èèyàn máa sá lọ àwọn pé ó kì í ṣépè jù báyẹn, àwọn jẹ́ kí kinní ti sọ.
Bínú jàre, ah ah, ẹ má bínú jàre, bó ṣe ń kàyàn lára ni nà. À ń sọ̀rọ̀ ṣìtí, à ń sọ̀rọ̀, a tún advice Wùmí náà ni. Ah ah, ṣé bó ṣe fẹ́ máa lólé ayé ẹ̀ lọ títí láéláé lélẹ́yìí ni? Ṣé bó ṣe fẹ́ máa lólé ayé ẹ̀? Ṣé ìgbésí ayé tó ń gangan live nísìnyí, ṣó tó ń gan lọ́rùn pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí nínú ọkàn rẹ̀? Tóun nìkan bá dá wà nínú ilé, òun gan máa kábàámọ̀. Advice tó yẹ kẹ́ ẹ máa fún ọmọ yẹn wípé nǹkan tí bàbá ọkọ ẹ ń béèrè lọ́wọ́ ẹ, lọ́ọ́ ṣe náà. Tó bá jẹ́ pé ó bá dẹ́ ẹ lójú pé ọmọ yìí ọmọ ọmọ rẹ̀ ni, lọ́ọ́ ṣe. Ẹ fún ọmọ yẹn l'advice, ẹ kọ́ bó ṣe yẹ kó ṣe ṣe ilé ayé ẹ. Ó pa ọmọ ọlọ́mọ, ó dẹ̀ ní pé ó bímọ fọ́mọ yẹn, ó kì í lọ ṣe DNA test. Ṣé wọ́n fẹ́ pa Liam ni? Gbogbo àwọn tó wà lẹ́yìn ẹ̀ náà tó jẹ́ pé wọ́n jẹ́ kọ́ àwọn gangan náà fa gbogbo ọ̀rọ̀ yìí. Ẹ́ ó dẹ̀ wá ń gbégbé ayé tí ò tẹ́ ọ lọ́rùn, tọmọtọmọ tó tún gbé dání, ó tún wá ń fa títí, ó tún fi ní ọmọ yẹn lára. Ó dẹ̀ bẹ̀rù Ọlọ́run, kó dẹ̀ mọ̀ pé ọmọ yẹn náà gbé ṣèdá títí náà wá sílé láti lè wá yàn ni, láti lè wá lò nínú ayé ni. Wùmí, bẹ̀rù Ọlọ́run o, torí gbogbo nǹkan tó bá ṣe fọmọ yìí, ìṣẹ̀dẹ̀ máa bí ẹ́ léèrè. Ọlọ́run tó dẹ̀ dán ọmọ ẹ̀ sáyé, tó fi bí sáyé, Ọlọ́run náà máa bí ẹ́ léèrè. Ẹ́ ok, òbí máa ń ok, tó bá ti lè gbé lọ sí school, kó tẹ̀ máa kọ́ ní 1 2 3 nínú ilé, ó ò ṣe yẹn. Nǹkan burúkú ló ń kọ́ ọmọ yẹn nínú ilé. Ọlọ́run àbí ẹ́ Wùmí o.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú mà, ẹ má bínú, just one minute.
Ọlọ́run àbí ẹ́.
The music, ẹ jọ̀ọ́, ẹ bá wa gbé the music, ẹ jọ̀ọ́, ẹ bá wa gbé picture ọmọ yẹn kúrò ńbẹ̀. The music, ẹ bá wa change picture, ẹ gbé ọmọ yẹn kúrò ńbẹ̀. Madam Z, gbé ẹ̀kọ́.
Máa jàre, ẹ ṣé gan mà. Ah, wo àdúrà náà ni màmá ṣe fọmọ yẹn, torí ọmọ yẹn kò ṣẹ̀mí, ó wálé ayé ẹ̀ wá ṣe rere ni, ó dẹ̀ máa ṣe rere lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Gbogbo nǹkan tó àbá wáyé láti wá jẹ́ nǹkan láyé á jẹ́ bọ̀, ibi tó gbà wá náà ni. Kò dẹ̀ sí bí bó ṣe bí yẹn ṣe fẹ́ ṣe láyé yìí tí ò ní kó ní titi ẹ̀ wájú. Wùmí ti kó ní titi ẹ̀ báyẹn, ó dẹ̀ máa fèsì lọ nǹkan tó dálẹ̀, ó máa fèsì ẹ̀. Ọmọ kékeré, ọmọ 24 years, wò bó ṣe ń ṣe gbogbo ilé ayé. Àgbà pọkàn àtìyàwó máa ń jà, kò sẹ́ni tí ò lè ṣe ever ṣe mistake, but tí mistake bá ti wá wáyé, àtúnṣe gangan ní kókó. Ó wá ní ìyàwó, ní bàbá, ó lẹ́gbọ̀n, ó ní àbúrò, kò wá sẹ́ni tó lè advice ẹ pé nǹkan tó ń ṣe kì í ṣe nǹkan gidi. Ká má wàá lè rí yẹn gidi, ìyẹn alálùbáríkà tó ní ọpọlọ nínú ìdílé Wùmí, nínú ìdílé bàbá Wùmí, ẹ̀gbọ́n bàbá Wùmí Jọ̀ǹbù, àwọn náà dẹ̀ rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí social media. Ọmọ àbúrò yín, kẹmọ́ lè bá bàbá Wùmí sọ̀rọ̀ pé bàbá máa yìí lọ bọ́mọ ẹ sọ̀rọ̀ pé ẹ lọ bá bàbá ọkọ ẹ̀, nǹkan ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, ẹ ṣe kàkà kẹ́ ẹ tún ṣe, ẹ tún bàjẹ́ sí ni. Ẹ̀yin inú Ọlọ́run nìyẹn o, because kò sáṣegbé o, àṣepamọ́ ló wà. Gbogbo nǹkan tẹ̀dẹ̀ ń ṣe yìí, ẹ̀ ń ba ìdílé yín jẹ́ ni. Àbí ta ló máa gbọ́ ìdílé Adébánjọ tó máa ní pé òun fẹ́ lọ fẹ́ yàwó àbọ̀kọ níbẹ̀? Ẹ̀yin ẹbí bàbá Wùmí, wọ́n ti ń fi ẹrẹ̀ yí yín lára, wọ́n ń fi ẹrẹ̀, wọ́n fi ń yí yín lára, torí ìdílé yín ti dìde, ó ti dìdílé ìdílé tẹ́ pé ẹ kò sí bí ọkùnrin ṣe fẹ́ jáde ńbẹ̀ tóbìnrin kan lè fẹ́ àbọ́kùnrin kan lè fóbìnrin yẹn mọ́. Ẹ wá ń da gbogbo ilé ayé, ẹ wá ń dà láàmú fódìdí ọdún kan àti some months báyìí. Gbogbo àwọn abiyamọ kọ̀ọ̀kan wọn lè sùn. Ẹ tẹ wá káànú bàbá yẹn, kẹ́ ẹ tẹ wọ́n pé bàbá Mohbad abiyamọ ni, kẹ́ ẹ tẹ wá láàánú bàbá yẹn, ẹ ṣe ẹ wá fi bàbá yẹn ṣe yẹ̀yẹ́.
Lórí ẹ̀tọ́ ọmọ ẹ̀. Ah, Ọlọ́run á bi yín léèrè o. Ọlọ́run á bi yín léèrè o. Ìṣẹ̀dá bàbá Mohbad á bi yín léèrè lágbára Ọlọ́run. Ní agbára Ọlọ́run. Àdàbí tó bá jẹ́ yí pé Mohbad jẹ̀bi gbogbo yín pátá ló tún kù. Àdàbí tó bá jẹ́ pé ẹ jẹ́ nínú wàhálà Mohbad ló tún kù. Àdàbí tó bá jẹ́ yí pé ẹ jẹ́ nínú ògùn Mohbad ló tún kù ni Ọlọ́run ò ní bi yín léèrè. Àìrí eléèrí àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Àtúnṣe gangan ló yẹ kẹ́ ẹ ṣe. Ẹ ṣàtúnṣe yẹn. Wọ́n wá ń drag ọmọ yín lọ́tùn, wọ́n ń drag ọmọ yín lọ́sì. Ẹ dẹ̀ lajú sílẹ̀. Ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ẹ dẹ̀ ro ọjọ́ tẹ́ máa sùn tẹ́ ní lè lajú mọ́. Ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run pé ọjọ́ tẹ́ máa pa, tẹ́ máa lanu tẹ́ ní lè pàdé mọ́. Ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run pé ọjọ́ tẹ́ máa lè gbé apá tó ní ṣe gbé mọ́. Ẹ dẹ̀ wá bẹ̀rù Ọlọ́run nínú ẹsẹ̀ mẹ́fà tó máa gbẹ́ fún yín, tó máa rì yín mọ́lẹ̀ sí. Ẹ wá ń ṣe ilé ayé bó ṣe wù yín. Ah, kò bá better, Wùmí, kó o tún ẹ̀rù ara ẹ pa. Kó o tún ẹ̀rù ara ẹ pa. Àtúnṣe ṣì wà o. Àtúnṣe ṣì wà tí mo nígbàgbọ́ yẹn. Bọ̀ lọ ṣe àtúnṣe yẹn. Ìwọ náà mọ̀ pé bàbá Mohbad wọn ò burú tó tó bá yẹn. Abiyamọ gidi ni bàbá yẹn. Abiyamọ gidi téèyàn fi ń tọrọ abiyamọ ó ní bàbá yẹn. But Ọlọ́run á gba gbogbo ògo.
Lady IOS.
Huh?
Yeah. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa humanity.
Yes.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa humanity. Bóyá àwọn tó ń type rubbish yìí, bóyá wọ́n lè yí wà padà. So let's talk about humanity.
Okay. Ẹ jẹ́ kí Madam Zainab parí.
Bẹ́ẹ̀ ni,
Ẹ má jẹ́ kó sọ̀rọ̀ mọ́.
Mà, mo ti parí mà, mo ti parí mà, ẹ lè sọ̀rọ̀ mà.
So ká wò ó.
Ẹ káàárọ̀ gbogbo ilé.
Ẹ káàárọ̀.
Family nǹkan?
Okay. You
Àdúgbò bọ́lá.
Lágbára Ọlọ́run, a ní fọmọ wa ṣe justice o. Àlékún owó, àlékún ọmọ, àlékún àlàáfíà, a ní ṣìṣe. To me, ẹ jẹ́ ká focus lórí prayer fún lọ́ọ̀yà tí wọ́n ń lò ní coroner inquest, torí gbogbo coroner inquest ẹ̀ kò sílẹ̀ tí mi ò attend níbẹ̀. To me, lọ́ọ̀yà yẹn try, lọ́ọ̀yà tó ń gbà, má yẹ kí n mention orúkọ wọn. Wọ́n try tó yẹ pé gbogbo nǹkan bó ṣe ń dá, bó ṣe ń sọ̀rọ̀ yẹn, ó lo hours níbẹ̀ ní last coroner inquest tí mo lọ. So àdúrà ní kẹjẹ ká máa gbà. Wùmí lóyún, Wùmí ò lóyún, ẹ ká gbàgbé ẹ, ẹ ká máa sọ̀rọ̀ lórí ẹ̀. Òun ló ní life ara ẹ̀ tó lè tó lò, tó ń lò láti ṣe nǹkan tó ṣe. The only thing tí èmi ní ká máa ṣe, prayer, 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 prayer. Kò sí nǹkan tí ó kọjá àdúrà. Bí èèyàn lágbára, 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 lágbára ayé, kò lè lágbára tọ́lọ́run ọba o. Ọlọ́run nìkan ló lágbára ju gbogbo ẹ̀dá lọ. Àbá àṣà láti èèyàn bá lọ sí, ìbá lọ sọ́dọ̀ babaláwo, ìbá lọ sọ́dọ̀ oníṣègùn, ìbá lọ sọ́dọ̀ aládùúrà, ìbá lọ sọ́dọ̀ oníkinní kan, alágbára ayé ìsọlọ́run ọba. Kò sẹ́lẹ̀ tí Ọlọ́run ọba ò lè mú. Ikú tó dẹ̀ kú tó ní Naira Marley, Sam Larry, gbogbo all session are settled. Nígbà tí Ọlọ́run bá fẹ́ ṣiṣẹ́, á ṣiṣẹ́, á ṣiṣẹ́ ìdílé. That is my own kínní. Bóyá ó lọ gbóyún níbì kan, ó lóyún nígbà, ó lóyún láwo, ó ṣe kinní kan lọ sọ́dọ̀ Priscilla, lọ sọ́dọ̀ Ìyábọ̀ Òjó, gbogbo nǹkan Ọlọ́run ló ní agbára. Tọ́lọ́run bá fẹ́ strike wọn one day, Ọlọ́run ọba tó yẹ pé ó apani ni, ó tún jí ni. Ó lè ní kéèyàn kú lé ní, ó lè ní kí ilé collapse lé ní, kò sí nǹkan téèyàn fẹ́ ṣe. Báwo ló ṣe má bàṣà? Báwo ló ṣe mú gbogbo nǹkan? Ẹni tó bá ti ń níyàn lára tó ń fi pé òun àlè justice, Ọlọ́run bá lè mú un. Ọlọ́run bá mú un. Ọlọ́run bá yé ni àwọn elétélé tó ń ṣe, ìtọ́ba ayé làwọn ń ṣe. But tí Ọlọ́run gidi tá à ń sìn, tá a gbójúlé, gbogbo bí bó ṣe ń rí, Ọlọ́run fẹ́ ká rí àwọn ẹ̀sìn àwọn kankan ni. Àwọn oríṣiríṣi tó ń yọ lẹ́yìn ikú Mohbad, ẹ wo oríṣiríṣi. Ìbọn sá ẹni ní àkútúkú ẹ̀ lọ́rọ̀ ọ̀nà àṣekínní kankan lọ́rọ̀ ọ̀nà, ẹ wo gbogbo ẹ̀ bó ṣe rí jágajàga nílé ayé wọn. Ṣé ilé ayé wọn balance ni? Ṣé Wùmí ń dúró nílé kan ni? Bó sun bí lè ní, á sun bí lọ́la, á sun bí kan lọ́la. Kò ní sinmi náà.
Ṣé ara ẹ̀ ni àbí àwọn tó ṣoògùn fún? Ọlọ́run ló ń fún ní àẹ̀jẹ̀. So àdúrà mo fẹ́ ká máa ṣe, ká dẹ̀ máa ṣàdúrà lágbára Ọlọ́run, àárí justice yẹn láṣẹ Ọlọ́run ba. It is well o. That's my own advice.
Yeah, okay, ẹ bá wa sọ̀rọ̀ lórí topic tọ́fẹ́ treat fún wa.
Kí lẹ wí?
Ẹ bá wa sọ̀rọ̀ lórí topic tọ́fẹ́ treat fún.
Topic wo? Mò ń lọ, mò ń bọ̀ lórí kíní nìyẹn.
Yeah, humanity.
Lórí humanity.
Yeah.
Yeah, we need to love ourselves. Bí àwọn ìjà tó ń ṣẹlẹ̀ lórí àwọn kinní yẹn, we don't need it. Àwọn ń bára jà, à ń bára ṣe, àmọ́ bọ̀bọ̀ yìí rí because of the love we have for him and the family and bàbá bàbá tó lose ọmọ. Mi lè sọ pé ìyá yẹn lose ọmọ. We need to come together to pray together so that we can have harmony. Ibi tí love bá wà, everything, even Quran said it and Bible said it too, that the most important thing in life is love. If you love each other, gbogbo nǹkan tá à ń wá yìí, we get it. So that is my own thing tí mo lè sọ.
Yeah, okay. Advice wo lẹ ní fún àwọn supporter Wùnmí tó máa ń káàkiri, tó máa ń bú àwọn èèyàn kiri?
Tó ń bú àwọn èèyàn kiri, ẹ mo tún gbà ládùúrà pé nígbà tí ojú bá máa yẹjú, àbáná àwọn àgbàlagbà ṣe ń sọ, àwọn náà rí bí pé nǹkan tó ń ṣe, èpè tó ń ṣe.
Yeah,
Mo rí pé èèyàn kan ó sá wá sórí kíní, ẹ gbé sókè, ẹ fi pé èèyàn wà ní lẹgbẹ́ nìyẹn sókè tó ń dá ẹni tó ń sọ̀rọ̀ lóhùn, tó ń sọ kíní. Tó bá yá, èpè tó ń ṣẹ́, ó ní ewúrẹ́ bá bojú ẹ̀yìn á ṣépè fèlépè. Gbogbo èpè tó ń ṣẹ́, wọ́n á forí ara wọn kó. That is my own. But àwa, àdúrà ní ká máa gbà ń tiwa. Ọ̀nà adé ràn wá lọ́wọ́. Àwọn tó ń ṣépè, jẹ́ kó máa ṣépè yẹn, èpè yẹn orí wọn ni. Orí tọ́gẹ̀dẹ̀ bá gbé, orí ọwọ́ tọ́gẹ̀dẹ̀ bá gbé, orí ọwọ́ ara ẹ̀ ló fi ń nà. Wọ́n á fọ́ra ọ̀nà ra ńgbà tó bá yá. Ṣé wọ́n pọ̀ jù yẹn tẹ́lẹ̀? Ẹ̀ wọ́n ti scatter scatter. Ọlọ́run ló ń ṣiṣẹ́, kì í ṣàwa ẹ̀dá. So that's my own advice.
Ẹ ṣé gan.
Yes.
Yeah, Lydia US. Ẹ lè continue ma, Lydia US.
Okay, so in terms of we are human beings, from the word humanity, we will get human, and we know we are human beings. So when we talk about humanity, is about we humans helping ourselves, showing love to ourselves, and also trying to become a better person, trying to make life easy for our fellow human beings, trying to make life easy for ourselves. Now, as well, of course we know we have the tendency to make mistakes, and it is good for us to learn from our mistakes and to move on in life. There's nobody that will say he or she has not made mistake at one time or the other in life. We should see that we are responsible, fẹ́ràn ọmọlàkejì ẹ gẹ́gẹ́ bí ara ẹ. The what you want people to do to you is what you should do to others. I think that is a simple way to express it. If I want to be respected by somebody else, I also need to respect that person. What you give, it is what you will receive. Èèyàn ò lè gbin àgbàdo kó lọ ká ẹ̀wà, kó lọ ká ẹ̀wà níbẹ̀. You cannot sow evil and say you want to reap good. We all know it. Wọ́n ti fi kọ́ wa, Bíbélì ti fi kọ́ wa, Quran ti fi kọ́ wa, even traditional things ó ti fi kọ́ wa pé the good you do will definitely come back to you. It may not come back to you as a person, but it will come back to either your generation, your children. The good you do will come back to you. There are some things táwa ń benefit tó jẹ́ wípé bóyá ọlá oore tàbí nǹkan tó dáa tí bàbá ńlá bàbá wa ti ṣe sílẹ̀.
ni wọ́n ń wo ọlá yẹn àbí tó fi jẹ́ pé àwa náà fi ń rí àánú gbà. Let's look at it. When you do good, it will come to you in terms of you will be happy, your mind will be settled, you will have peace of mind. And it can take years to even come back to your children and children children. It can take years. The good you do today, let us see it as a seed. Jẹ́ ká wò ó gẹ́gẹ́ bí kí ni seed yẹn náà ní Yorùbá o? Irúgbìn tí à ń gbìn. When you plant something today, irúgbìn when you plant something today, ẹsẹ̀kẹsẹ̀ kọ́ ló máa hù. It will take a process kó tó di pé ó germinate, kó tó multiply. That is it. The cause of justice tá à ń ṣe, that we are fighting for the real justice, is a cause for humanity. We are fighting for our fellow human being who cannot fight for himself any longer. This is a person that has gone through a lot and is no more. But we are trying to fight for him, making him to see justice and to be happy wherever his spirit is. You will not expect Mohbad himself to come and say, "Okay, this is it." But God knows how He's going to reward each and every one of us according to what we have done concerning this case. Are you ready to fight for your fellow human being? You are the type of person that want to bring them down. Thank you so much. Are you the type that is after the downfall of your fellow human being? Are you after their downfall, or you are after lifting others up? This calls for action. It calls for us to think within ourselves. Don't let anybody convince you to do things that go against your conscience. God has given each of us conscience. Conscience yẹn ni mítà tó ń regulate wa, tó máa sọ fún wa pé, "Ah, nǹkan tó dẹ̀ ṣe yẹn ò dáa o, go and apologize. Bó dẹ̀ ṣe ṣe sẹ́ni yẹn ò dáa o, make amendment." It is our conscience. Conscience yẹn náà ló papọ̀ pé nígbà téèyàn bá wà spiritual, sọ pé bóyá the spirit of God. Everybody has conscience, whether you are Christian or Muslim or tradition, we all have conscience. So let us look at how we are going through things. For instance, bá a ṣe wà níbí báyìí sí, a lè ṣẹra wa, we are human being. Tẹ́nìkan bá sọ̀rọ̀ sí mi tí ò bá mi lára mu, "Ah, madam, nǹkan tẹ́ sọ fún mi, I don't like it." We are all human beings. There is no big deal in apologizing. That is what makes us humans. There is no big deal in saying "I am sorry." It does not remove any hair from your body. It does not bring you down. It does. In fact, it is a weapon because it shows that you have feelings. It shows that you can do a self-reflection to see that, "Ah, nǹkan tí mo dẹ̀ ṣe lóòótọ́ yẹn kò dáa. Let me go and apologize." You understand? Ó pẹ̀lú trait yẹn, trait of humanity yìí, you see people display it in different ways. Fighting for a cause, fighting for another person. Kò dìgbà téèyàn bá tó mọ̀yàn kéèyàn tó jà fúnyàn. You can fight in different ways. Irú ẹ̀ là ń ṣe yìí. At least I am not a host. I just join once in a while the panel and sometimes I'm in the comment. Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà. But for the fact that we are adding our voice, we are adding our energy, we are adding our contribution, it shows that we are fighting for the cause of humanity. And don't forget that this justice goes beyond just one person. This justice we are fighting goes beyond Mohbad.
We are fighting for a better Nigeria. We are trying to make people see that some things are going on wrong and attention needs to be raised concerning those areas. We are trying to say that the youth are suffering. We are trying to say that we need to stand up. There is this Bob Marley song that I really love. He said, "Get up, stand up, stand up for your right, stand up for your right. A closed mouth is a closed destiny." We are not going to go in an aggressive way. You don't have to be aggressive. You don't have to be abusive before you pass across your message. Now, imagine a situation of Mohbad tó pa nínú ilé, and somebody says, "Ah, the youth of my life, the person that is virgin me, the father of my son, the everything of my everything, the cockroach in my cupboard, the sugar in my milk, the butter in my bread, the honey in my tea." But now, when you need to rise up, stand up to fight for that person, you are saying, "You know a lot, but I cannot talk." You are saying, "Don't talk about CCTV. It will favor my husband." You are saying, if you talk about DNA, you are stopping, you are blocking my mouth. Don't give up the fight. You don't give up the fight. Thank you so much. Thank you so much. Get up, stand up. Get up, stand up. It shows you need to take an action. And another line says, "Don't give up the fight." I think let me expatiate a bit about that aspect. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ díẹ̀. Ẹ má ṣe sọ ìrètí nù. Don't give up the fight. Let's talk about general life aside justice for Mohbad. We as human beings, we will always face challenges every day, every time. There are challenges here and there. As you are solving one, there is another one. As you're solving one, there is another one. But I want to encourage each and every one of us this morning that we should not give up the fight. Don't give up to challenges. Stand up and fight the fear. The fear that you are facing on a daily basis. That fear that is telling you that you cannot become a better person. That fear that is telling you that because you've had issues with your first marriage, you can never get a better man. Fight that fear. That issue that is telling you that you are a single mother and you are struggling to survive. Fight that fear. Don't give up the fight. Don't give up the fight. Even if you are facing health challenges wherever you are, don't give up the fight. Let your spirit be fighting. Let your everything in you fight against that disease, fight against that health situation. Never give up. Never succumb to defeat. Never give up to defeat. Never succumb. Keep on fighting. You may have failed several times. Maybe you have failed in school. Maybe you were a drop out. Maybe you did not even have to further your education or things like that. Maybe you have failed in your marriage the first time, the second time, the third time. Please don't give up. Never give up.